Ẹ̀yin èèyàn wa nílé lóko, mo mà kí yín lẹ́ẹ̀kan sí i pé káàbọ̀. A sì wà lórí ọ̀rọ̀ Abdulrahman, àáfàá tó pa ọmọ ọlọ́mọ nílùú Ìlọrin nípakúpa. Ẹ wo ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí àti ìmọ̀ tó máa jáde sí, ṣùgbọ́n látàrí ẹ̀, Alhaji Oríyọmí Hamzat wọ́n jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n tú àwọn àṣírí kan, pàápàá nípa àwọn àáfàá nílẹ̀ Yorùbá, eléyìí tó ti ṣẹlẹ̀ sí wọn ti pẹ́ àti àwọn òye tán tún rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Pàápàá Alhaji Oríyọmí Hamzat sọ wípé àwọn àáfàá tó máa ń wẹ òkú nílẹ̀ Yorùbá, pé kán lọ fura sí wọn dáadáa, pé ṣé ẹ mọ ohun tí wọ́n ń ṣe nígbà tán bá sọ pé wọ́n ń wẹ òkú? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn, oríṣiríṣi ọ̀nà náà èèyàn fi ń wá owó. Àwọn èèyàn ò kọ́ ohun tó máa ṣẹlẹ̀ láti wá owó nílẹ̀ Yorùbá ń sìn, látara wípé ẹni tó pe rẹ̀ láàfà kó máa fowó yangan yangan ní gbangba ní ojú agbo oníkálukú. Irú Abdulrahman yìí, tó wá jẹ́ pé òun náà lórí ọ̀fẹ́ tó ṣe àṣeyọrí nǹkan tó ń ṣe yìí, irú òun náà tó bá yá, á lóun múra ó di Mẹ́kà, á lóun fẹ́ lọ sí Mẹ́kà, òun fẹ́ lọ ṣe hajj pẹ̀lú owó tó rí látara púpọ̀ ọmọlọ́mọ. Ẹ máa pọ̀ ọmọlọ́mọ lẹ́kùn jayé, ẹ máa fọmọ ẹ̀jẹ̀ ọmọlọ́mọ, ẹ fi máa ṣọ̀rọ̀, ẹ wá lẹ̀ ń ṣayé. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jìnnà, ẹ farabalẹ̀ kí wá lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ pọ̀ nu fídíò tí mo gbé wá yìí o. Ó dà, ẹ dẹ̀ mọ̀ pé tí Alhaji Oríyọmí Hamzat bá ti sọ̀rọ̀, àá ẹ rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀ dáadáa dáadáa. Ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí, kó bá ṣe ṣe ẹ wò dé parí, torí àwọn náà ọ̀rọ̀ kan tó sọ ní towards the end of this video tó jẹ́ pé kò ṣe má gbọ́ ni. Ẹ ṣé, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ẹ kálẹ̀, káàbọ̀. Oríyọmí Hamzat lórúkọ mi. Update àti ọ̀rọ̀ díẹ̀ tí mo kàn fẹ́ ká kíyèsí. Tí ẹ bá fura sí báwa ṣe máa ń ṣiṣẹ́ tiwa, àwa jẹ́ ẹni tí kò mọ̀ ṣe rárá, tó jẹ́ pé tá a bá ti jáde, báwọn kan ṣe fẹ́ gbọ́ wa làwọn kan fẹ́ wo ibi tá a kù sí, pàápàá jùlọ tó bá ti jẹ́ ẹni tó yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìgbà míì ẹlòmíì á fẹ́ máa jáde láti sọ nǹkan míì tó yàtọ̀ sí tọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ. Kì í ṣe pé ẹnìyàn ò ní làákàyè, kì í ṣe pé kò gbọ́n, kódà kì í ẹ má wo ẹni ẹ pé ó mọ nǹkan tó ń ṣe o, ó mọ nǹkan tó ń ṣe. Ẹni tó bá ń wò bíi pé kò mọ nǹkan tó ń ṣe, ẹni ò mọ nǹkan tó ń ṣe, nítorí pé ó ti rí attention tó fẹ́ mú mú. Tó bá dẹ̀ rí attention yẹn mú, yóò jẹ lọ. Tó bá dẹ̀ jẹ lọ bó ṣe fẹ́ jẹ lọ yẹn, n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń fà kò kán, n tó fẹ́ rí òun ló ti rí yẹn. Ẹ wá jẹ́ máa mú ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ènìyàn ni wá ká tó di mùsùlùmí, ènìyàn ni wá ká tó di kìrìsìtẹ́nì, ènìyàn ni wá ká tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ lẹ pè lọ́dọ̀ yín àbí ẹlẹ́sìn àbáláyé, anything tẹ́ bá pè, ẹ má mind bí mo ṣe pè. Ènìyàn ni wá ká tó jẹ́ gbogbo nǹkan tá a jẹ́. Gbogbo ẹ̀yin tí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pátá, èmi fura pé ẹ̀tàn pọ̀ ju òdodo lọ o. Mo fura pé ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ, ó fẹ́ yàtọ̀ sí tó ṣẹlẹ̀ díẹ̀. Àwọn tí kìí ṣe mùsùlùmí tí wọ́n ń bú àwọn àfáà, alákọ̀ọ́kọ́ ni pé ẹjẹ́ á kọ́ gbà pé ẹnu wọn gbà ó lákòókò yìí o, nítorí pé ẹni tí ó dáràn tá à ń sọ yìí, àáfàá láàpẹ òun náà. Irú àkókò yìí sì ní ẹnu wọn gbà láti sọ gbogbo tí wọ́n bá sọ. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ àáfàá lákòókò yìí, àtèmi ni o, àtàwọn yòókù tó bá ń sọ̀rọ̀ ni o, mi ì fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mú ọ̀tá lákòókò yìí rárá, nítorí pé ibi tọ́rọ̀ yìí wà lónìí, ẹ̀yin lẹ gbé e débẹ̀ látàná. Àrò tẹ́ ẹ dá ìlàjọ ń rẹ̀ o. Ìyẹn fún ẹ̀yin àfáà tí wọ́n mọ̀ bú, àtàfáà tó súnmọ́ lọ́hùn, àti èyí tí ń ṣe irú tọkùnrin ṣe, àtàfáà lóòótọ́, àti àfáà Facebook, àtẹ̀ntí ò tẹ́ pé oògùn nìkan lọ́mọ̀, àti dárídárí, àti torítorí, àti ra orí ra orí, gbogbo ohun tí ń jà àfáà pátápátá, ẹ dákun o. Lọ́wọ́ tá a wà yìí, this is our trial period. A dẹ̀ ní láti fèsì ẹ̀. Bó o láṣẹ wá fèsì ẹ̀? Ní tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀ yín ni pé Èyí àfáà mọ̀ ti ń jáde pọ̀ lórí ọ̀rọ̀ yìí. A máa appreciate bẹ́ẹ̀ ṣe ń jáde. Ogun tẹ́ ẹ̀ mọ̀ ń sọ, a máa nífẹ̀ẹ́ sí gan. Ṣùgbọ́n ìbéèrè méjì, ìbéèrè mo fẹ́ bi yín o. Ṣé ẹ rò pé bá a ṣe ń jáde yẹn só lè change ojú tí wọ́n fi ń wò wá ṣá? Ẹ lọ pa dandan ni o, ẹ gbọ́dọ̀ pa ni o, ọmọ burúkú ni o, kì í ṣàáfà o, kì í ṣe kinní kan o. Èmi kàn fẹ́ béèrè ni o, so change ojú tí wọ́n fi ń wo àáfà generally? Because mo rò pé gbogbo wa ti shift the venue of our lecture from where it ought to be to the social media now. Àti pàtẹ sórí ẹ̀ báyìí, òun ló kù tá à ń ṣe. Even ẹni tó máa ń wá bẹ̀ tẹ́lẹ̀ àti ẹni tí ò ń wá bẹ̀ tẹ́lẹ̀. Ìtí mi wá fẹ́ bí yín ni pé ṣáájú ọ̀rọ̀ Abdulrahman yìí sà, kó tó di wípé Abdulrahman dáràn, gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń jáde yìí, my apology, no apology to this. Gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń jáde pátápátá pátápátá, mi yọ ẹnìkan lẹ̀, àtiwọ́ tó o tún fẹ́ jáde, ẹ bá mi yẹ conscience yín wò. What has been your contribution to the society nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí social media, nínú tẹ́ ń kọ́ àwọn ọmọ kéwù yín, nínú ìtẹ́ ń sọ gbangba àti tẹ́ ń sọ kọ̀rọ̀? What has been your contribution? How did you contribute to this society? Contribution yín positively ni àbí negatively? Ipa tẹ́ ń kó láwùjọ, ẹ jẹ́ n tún sọ bẹ́ẹ̀ yẹn kí n sọ ní Yorùbá, ipa tẹ́ ń kó láwùjọ nínú àwọn ọmọ tẹ́ ń kọ́ ń kéwú, ipa kírú nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má fìdí múlẹ̀ ní àbípa kírú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ lẹ́ ń kó? Association, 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 ẹ̀yà alálàáfáà lóríṣiríṣi, torí ẹgbẹ́ ọ̀rẹ́dẹ́gbẹ́ alálàáfáà ti wà, ẹgbẹ́ àjọké onílé kéwù kan náà ó ti wà, ẹgbẹ́ àjọǹgbàdúgbò alálàáfáà ó ti wà. Kí ni àwọn ìtẹ́ máa ń preach nínú ẹgbẹ́ yín yẹn? Èmi ti rí àsàlátù kan tó yẹ pé béèyàn bá fẹ́ lọ bẹ̀ ńgbà kan, tí ó bá wọ tó fine tàbó ní fóònù tó lé lọ́wọ́, kò ní lọ. Àwọn èèyàn ń gbàwé fóònù torí pé wọ́n fẹ́ lọ àsàlátù. Mo mọ àsàlátù yẹn, mi ní sọrúkọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ inú yín náà sì mọ̀ tó yẹ pé show off là ń lọ sí ń bẹ̀, show off sí. Èmi ti rí, mo rá àsàlátù yẹn, mo dẹ̀ mọ́, mo mọ̀ gbà yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń jáde yìí, mo fẹ́ kẹ́ ẹ yẹ conscience yín wò before now. Ẹ̀rí ọkàn yín kọ̀rọ̀ kọ̀rọ̀, jìngbùnjìngbùn nínú yín, ipa wo lẹ kó láwùjọ ṣáájú àkókò yìí? Bóyá nínú Islam ni o, bóyá nínú Kìrìsìtẹ́nì ni o, bóyá nínú ẹni tí ò ń ṣe kankan ni o, bóyá ìjọmọnìyàn lásán, ipa wo lẹ kó? Ṣé àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu yín, ọ̀rọ̀ kírun tó ṣẹlẹ̀ yìí mọ̀ ṣẹlẹ̀ ni, àbí ọ̀rọ̀ kírun tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ lẹ́yìn ń sọ ṣáájú àkókò tó ṣẹlẹ̀ yìí? Torí pọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ń jáde lónìí ọmọ pé ọ̀ràn Abdulrahman tó dá yìí, òun náà ó pín bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Yes, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ọmọ pé òun ó pín bẹ́ẹ̀ o. Ní tí ó sì jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ pín bẹ́ẹ̀ ni pé ẹ máa tóbi jù láti bá sòdodo ọ̀rọ̀. Ẹlòmíì ó kàrámà ara ẹ̀ ju bí Ànábì sallallahu alaihi wasallam gan ṣe pera ẹ̀ lọ. Òun gan tún tó nǹkan bá dé kọ̀rọ̀, tó bá láǹfààní tó lẹ́rìí ọkàn yẹ ẹnu rẹ̀ wò, yọ mọ̀ pé òun ti kúrò lójú ọ̀nà, ojú ọ̀nà gangan, ojú ọ̀nà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Yọ mọ̀ pé òun ti tàsé agẹrẹ látàrí sísàyàn lásàfẹ́ kú, kíkí yàn lákìfẹ́ pa, mímọ́ ràn yàn pé yàn ní tí ò jẹ́, ó ti jẹ́ kíkọjá ààyè oríṣiríṣi kó wọlé sí wa lára. Gbogbo wa ti wá di authority, a ti di authority. A bọ́ sórí social media, a máa sọ̀rọ̀, a gbé fatwa kalẹ̀, a kàn make sure pé lónìí o, I want to confuse people. Ṣé wọ́n rán yín sẹ́ kẹ́ ẹ confuse wa àbí kẹ́ ẹ convince wa? Lónìí, I want to say something tó jẹ́ pé wọ́n wò mí, wọ́n wà mọ́ wò pé kí ló ṣẹlẹ̀. Ṣé àáfàá nìyẹn? Ẹ yẹ̀ mí yín wò. Èèyàn kan fẹ́ ṣe wáàsí, àmọ́ ibi tí ń bọ̀rọ̀ lọ o, ìgbọ́tán o. Ṣùgbọ́n tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni pé Islam faramọ́ oògùn owó ṣíṣe. Ó wá fẹ́ mọ ọ padà tú o. Ìyìn èmi ewu nǹkan bẹ́ẹ̀ yẹn lọ jìnnà, but n tó fi bẹ̀rẹ̀ yẹn gan, sọ́ba làákàyè mu, sọ́ba làákàyè àfáà mu. Forget about every other thing tó bá sọ pẹ̀lú ẹ̀. Ó ti ń sọ Islam faramọ́ oògùn owó ṣíṣe. Ṣé n tó fẹ́ tú yẹn sóògùn owó ni? Torí níbi tí ń bá lọ, wọ́n dákọ̀ àwọn àfáà ńláńláńláńlá. Ó wá fẹ́ sọ pé bóyá mímọ́ tọ́jú ọmọ ọlọ́mọ lògùn owó, mímọ́ ṣe kọ́yàn lẹ́kọ̀ọ́ lògùn owó, mímọ́ ṣe dáadáa lògùn owó. Is that ògùn owó? Tí wọ́n bá ní làákàyè tó fi gbé kalẹ̀ dáadáa, so ó ti ṣe ìgbéléwọ̀n làákàyè ẹni tí ó gbọ́ wípé yóò gbọ́ yé.
Àbí pé ìdánilójú wo ló ní pé ẹni tí ó tó wá gbọ́ ẹ tẹ́lẹ̀, tó yẹ kó ti ń ronú kó ń fẹ́ ṣiṣẹ́ láabi tẹ́lẹ̀, ṣùgbọ́n tó wá láǹfààní àti wá bí lecture rẹ, tó wá gbọ́ ẹ, ó sì gbọ́ ẹ lérèfé, Ọlọ́run ọ̀kadàrà kó gbọ́ ẹ délẹ̀ jọ́, torí Ọlọ́run, ipa kí ni o ti fi yẹn kó láwùjọ? Iṣẹ́ kí ló rán wá sí rẹ ní déédéé àkókò yẹn? Ẹ̀yin alálàáfà, èmi tí máa tẹnu mọ́ tipẹ́ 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 pé ibi tá a dé lórílẹ̀‐èdè yìí, ibi tá a dé lórílẹ̀‐èdè yìí, ah, inú ẹ̀yin tí inú àwọn tí wọ́n ó bí, kódà kan tó bí olóṣèlú mi, ilẹ̀ yín aṣáájú ẹ̀sìn wa, tá à ń pẹ́ aṣáájú ẹ̀sìn, aṣáájú ẹ̀sìn, aṣáájú ẹ̀sìn, tá a kó àlámọ̀rí wa lé yín lọ́wọ́, tá a nígbàgbọ́ nínú yín bíi pé kò sí nǹkan kan mọ́ jù yín lọ. Ó sì bàjẹ́ débi pé ẹlòmíì kò ka irun kíkí kún mọ́, kò ka àwẹ̀ gbígbà kún mọ́, kò ka sàká yíyọ kún kún mọ́. Kódà kó lówó tí ó fi lọ sí àjì, yọ kọ̀kọ́ rán àfa rẹ̀ lọ, toró nígbàgbọ́ pé àfa àwọn Ọlọ́run kékeré. Pẹ̀lú ipò tí wọ́n wá fi yín sí yẹn sà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni ipa tẹ̀ ń kó láwùjọ? Ẹ̀ ń fọ àwùjọ mọ́ ni? Ẹ̀ ń ṣàtúnṣe àwùjọ ni? Ẹ̀ bá abẹ́ ń ba àwùjọ jẹ́? Ṣé Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ba àwùjọ jẹ́ ni àbó tún àwùjọ ṣe? Ọ̀rọ̀ mélòó lẹ́ ń bá wa sọ gan nípa àbí tá a dé sí, compare pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń bá wa sọ nípa àbí tá a wà yìí, nípa tí ó tán tẹ́ntì èsà àfáà gan tọ́mọ̀ pé yóò tán? Ibo kí ni ẹ kọ́kọ́ bí ẹ̀mí yín náà? Ṣe bẹ́ẹ̀ ń jáde báyìí, ẹ̀ ń bú Abdulrahman? Ṣé ẹ̀ mọ̀ pé ilẹ̀ train Abdulrahman ni? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín ló fi ọ̀rọ̀ ẹnu ìṣe yẹn ń ga ṣé á rí mi, èmi mo wà ń bẹ̀, àwa náà ti dóde lónìí o, àwa náà ti kọ́lé báyìí o, àwa náà ti lówó báyìí o, àti kọ́ àṣẹ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín ló jẹ́ pé nípa ìwà tẹ́ ẹ wù yẹn, ẹ ti kọ́ millions of Abdulrahman. Ẹ̀rín sì ń pa mí, ó dẹ̀ jọ mí lójú. Mo dẹ̀ ń wò pé àwọn èèyàn dẹ̀ mú wọ́n dẹ̀ ń kálárì rí i pé Abdulrahman ó pààyàn kan. Tí ẹ máa dúró ọmọ èèyàn tí àwọn èèyàn wọ̀nyí ń pa lójúmọ́? Ṣé ẹ máa dúró àwọn èèyàn tí àwọn aláàbọ̀ ẹ̀kọ́ yìí, àwọn tí wọ́n ń sáré ayé yìí, ṣé ẹ máa dúró àwọn èèyàn tí wọ́n ń pa lójúmọ́? Àfi kẹ́ ẹ bọ́ sí orí afẹ́fẹ́, kẹ́ ẹ máa yàkàyàkà ara yín, kẹ́ ẹ máa bú bàbá ara yín, kẹ́ ẹ máa bú àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti ṣe tí wọ́n ti lọ, kẹ́ ẹ máa fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí wọn nínú kòtò. Kí sì ọ̀rọ̀ wo lẹ wá ń fi ránṣẹ́ gan? Kí sì lọ̀rọ̀ tẹ́ ń sọ? Ọ̀rọ̀ wo lẹ ń sọ náà? Ẹ̀ ń tú èdè elédè, èdè tọ́lọ́run bá àlékè ọlá tó gbọ́lá fún, èdè Lárúbáwá tọ́lọ́run gbé ọlá fún. Ṣebédè ọ̀nà lẹ̀ ń tú fún wa, àbí ṣé ọlá tọ́lọ́run wá gbé fédè yẹn, ṣé ilẹ̀ yín gbé fún èdè yẹn? Ọlọ́run sì gbọ́lá fún èdè yẹn nítorí pé èdè tí òjíṣẹ́ náà wọ́n ṣàṣàlà ń sọ, èdè ibi tí wọ́n ti bí i ni, torí pé ó sì tẹ̀lé àṣẹ àti ìlànà Ọlọ́run ni. Ǹjẹ́ yín wá tẹ̀lé àṣẹ àti ìlànà yẹn? Ẹ̀yin kọ́ lẹ kọ Kùránì náà, ẹ̀yin kọ́ lẹ kọ àdìsí náà. Kí lọ látàgbé fún yín? Ṣebí kẹ́ ẹ tú fún wa ni, ká dẹ̀ báyìí lójú ọ̀nà tó tọ́. Ẹ̀yin àtàwọn ọmọ yahoo, ẹ̀mọ̀jọ́ ń du girlfriend ni, ẹ̀mọ̀jọ́ ń dulẹ̀ tí wọ́n rà ni. Ẹlòmíín yóò mọ̀ sí kankan mọ́ ṣojú sí ọmọ yahoo lọ. Àmọ̀láàfà àtọ́ ẹ̀pọ̀ mọ̀ specialize lórí yahoo mọ̀ ni. Àmọ̀mọ́ tí ń jẹ́ yahoo plus, àmọ̀mọ́ original yahoo, àmọ̀mọ́ wákàtẹ́ mọ́ dápẹ́ ni ọba wa gbọ́sẹ̀ lọ́wọ́ yín tí ò padà wá dọ̀ yín mọ́ nígbà tí iṣẹ́ bá dáhùn. Àmọ̀mọ́ wákàtẹ́ ń dá fún wọn. Irú ọṣẹ wo ni? Irú iṣẹ́ wo ni? Iṣẹ́ gbígbóná, iṣẹ́ gbígbóná, iṣẹ́ kíkọ̀ bẹ́ẹ̀ gbóná bọnú ná, yọ pẹ̀lú gbígbóná, porúkọ olóko sí àgùntàn àbẹ̀wúrẹ́ àbí nǹkan fìdú lọ́rùn. Ṣé sọ pé àkàndákẹ́ kò tẹ́ wa lọ́rùn? Àwa ìsáàfà, ṣùgbọ́n mùsùlùmí ni wá. Ìsì máa bà wá nú jẹ́ kí ẹnu àbùkù ọmọ kan ẹ̀sìn wa, kó sì máa kan àwọn àgbàlagbà. Kéèyàn má já àfáà gan, kó jágbàlagbà, ẹni àpọ́nlé ní ẹ̀, ìṣẹ́ni àrífín ẹ̀, ìṣẹ́ni àtẹ̀mẹ́rẹ̀ ẹ̀ dẹ̀ fọwọ́ lẹ́rán, gbogbo nǹkan dẹ̀ bàjẹ́ tán. Kò sì wá sẹ́nìkan tí ò wá lè, tí ò lè yọ sùtì ètè, tí ò lè bu yín bú wá anyhow bó ṣe wù ú ní ìsìn. Why gbogbo yín wá ń jáde? Kí lẹ̀ ń jáde fún? Kí lẹ̀ ń jáde fún? Sómi ló yẹ jáde? Oníkọ́lọ́ yẹ kẹ́ jáde náà, oníkọ́lọ́ yẹ kẹ́ jáde. Ó ti yẹ kẹ́ jáde before now. Gbogbo jáde yín tẹ̀ ń jáde, kí ni tó Abdulrahman ní ìsìn tí ọ̀nà ọmọ kéwù sọmọ kéwù ẹnìkan kọ́ sẹ́yìn kankan ní ẹjọ́ ń lò dé bàndírí, sẹ́yìn kankan ní ẹjọ́ ń lò dé gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀. Àwa lè bára wa sọ̀rọ̀ ń kọ̀rọ̀ mọ́, a lè ṣàtúnṣe ara wa ń kọ̀rọ̀ mọ́. Gbogbo òdi ara wa láwa máa fẹ́ ta lójoojúmọ́. Àmọ́ bá a ṣe fọmọ ìyá wa wí mọ́, Àmọ́ bá a ṣe bá gbàlagbà wí mọ́, àmọ́ bá a ṣe bọ́mọdé wí mọ́, àmọ́ bá a ṣe bẹ́lẹ́kọ̀ọ́ wí mọ́, àfẹ́kọ́ bára wa wí mọ́. Àfáà mi náà bọ́ sórí social media, yóò rí òdodo ọ̀rọ̀, yóò sá make sure pé òun sọ̀rọ̀ yẹn lọ́nà tí yóò fi táwọn èèyàn tí ó wò òun ó fi pọ̀, tí òun fi ní fẹ́ sẹ́ẹ̀yàn. Yóò sá máa pẹ́ sọ, yóò máa pẹ́ sọ. Àní mọ ibi tá a kà wọ́n sí mọ́, àní mọ ibi tá a pè wọ́n mọ́, kí wọ́n lè máa pẹ́ lómi léèyàn rẹ ní ọkàn máa sọ oríṣiríṣi. Àwa sì fọ́ ọ̀lẹ́ra máa wò yín. Àwọn ìkúkú sàfà, àwa kàn sẹ́sìn tiwa ni, àwọn ìsáfà. Ṣùgbọ́n jẹ́ bí yín sà, ẹ̀yin àfa wa, kí ló kù náà? Kí ni a fi mọ bàbá wa, bàbá Kamal? Kí ni a fi mọ bàbá wa, bàbá Lágègè? Kí ni a fi mọ bàbá wa Lágbàjì? Kí ni a fi mọ bàbá wa Lámúnigun? Àti àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kí ni a fi mọ bàbá Lánàṣẹ̀? Kí ni a fi mọ iná kojú tàná? Kí ni a fi mọ iná gbogbo àwọn àfa ńláńlá? Kí ni a fi mọ bàbá wa Haruna? Kí ni a fi mọ̀ wọ́n? Ṣe bí ká sọ ọ̀rọ̀, ká bẹ lọ́hùn, kó sì gbàdúrà ni. Bóyá ìwà mọ̀, ẹ jẹ́ rán yín létí. Kì í sọ automatic ká máa wádọ̀ yín pé ẹ bá wa bẹ lọ́hùn rárá. Nǹkan kan ló sì sọ wá di ká máa wádọ̀ yín pé ẹ bá wa bẹ lọ́hùn. Ẹ jẹ́ n tú ṣe rí bí ẹni tó lọ lé school bó ṣe lọ kọ́ ẹ̀kọ́ èdè òyìnbó, tẹ́ni tó lọ school lọ kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá, tẹ́ni tó lọ French school tó ti lọ kọ́ èdè French, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà kọ́ èdè Lárúbáwá. Lárúbáwá is a language attached to, because it òun ní iyì ju ọ̀pọ̀lọpọ̀ lọ, nítorí pé èdè yẹn ni wọ́n fi kọ Àlùkùránì. Èdè yẹn lẹ́ẹ̀ sì fi kà á, ilẹ̀ fi tú fún wa. Èdè yẹn, torí pé ẹ̀yin lè kà á dáadáa, ẹ lè tú fún wa. Àwa nígbàgbọ́ wípé gbogbo ibi tí wọ́n ti ṣàdúrà ń bẹ̀, ẹ mú èdè yẹn, ẹ fi bẹ̀ lọ́hùn. Number one, a nígbàgbọ́ pé ẹ̀yin tó ẹ kà tó yé yín yẹn, ẹ tún ti súnmọ́ Ọlọ́run ju àwa lọ, nítorí pé àwọn ìgbàgbọ́ wa nìyẹn, ó lè má ra ètò, nítorí pé a mọ̀ pé ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ ń tú fún wa, ẹ̀yin lẹ ń introduce ẹ̀ fún wa, wípé fún yín láti mọ̀ dé level yẹn, àwa gbé yín sípò onímọ̀ pé ń tẹ́ ẹ mọ̀ yẹn o, yóò lapa lára yín, yóò jẹ́ kí ẹ jìnnà sí gbogbo tẹ́ ẹ ní á jìnnà sí, yóò jẹ́ kẹ́ ẹ súnmọ́ gbogbo tẹ́ ẹ ní á súnmọ́. Gbogbo nǹkan ayòyò yín ayé tí máa sọ̀yàn di èrò ẹ̀yìn níwájú ká ṣètò Ọlọ́run. Ẹ̀yin lẹ sọ fún wa pé kò yẹ ká dì mọ́ púpọ̀. Ẹ gẹ́tẹ̀, àwa wá nígbàgbọ́ nínú yín, àwa rò pé ẹ̀yin ò dì mọ́, a rò pé ẹ̀yin ò le, àti wá wò pé bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn o, pé ẹ̀yin lẹ máa sọ pé kò yẹ ká fẹ́yàwó níyàwó, pé ẹ̀yin ò ní fẹ́yàwó níyàwó. Ọlọ́run ò faramọ́ ká máa parọ́ lá ìmọ̀ bẹ́ẹ̀ ṣe sọ pé Ọlọ́run ní kí á jìnnà sí sìnà, Lárúbáwá ń sá lọ no lọ́wọ́ tí mo wà pé ẹ̀yin lẹ kọ́ wa bẹ́ẹ̀ pé ẹ̀yin yóò jìnnà sí sìnà. Ọlọ́run ò fẹ́ olè. Nígbà tẹ́ ń tún fún wa la gbọ́ pé olè ọ̀dà, pé àwọn náà jìnnà sí olè jíjà, pé ká má mú orogún pẹ̀lú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ẹ̀yin gan ẹ̀ ní mú orogún pẹ̀lú Ọlọ́run. Ká sì mọ́ sáré ayé, ká gbàgbé ọ̀run. Rọ́bà náà àti iná fi dùnìyà, pé bá a ṣe ń tọrọ ayé o, ká máa tọrọ ọ̀run náà, ká má fi ayé wa bọ̀run wa jẹ́. Ẹ a nígbàgbọ́ pé ẹ nígbàgbọ́ bẹ́ẹ̀, ẹ sì ṣe pẹ̀lú wa. Gbogbo àwọn kinní ìsà, ǹjẹ́ ẹni á mọ̀ mutí? Àwa yìí ti lọ bí màlúù nàbí kan rí tá àfáà tó pè wá nígbà tí wọ́n jáde ta tó sọ̀rọ̀, èmi ò gbóòórùn kankan. Bí èèyàn mu gbogbo ilé ayé ìtàn bá bá ń sọ̀rọ̀, n ò gbóòórùn, Ọlọ́run ò fún mi lóòórùn gbígbọ́. Àwọn ọmọ tá a jọ lọ, wọ́n sáré dọ́ fọwọ́ di mú, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àfáà tó wá kí wá, ó ti yó fa, ó yó. Kìí ṣe ọdún ìmọ̀ sọ o, kìí ṣe ọdún tó súnmọ́ yìí o, mò ń sọ̀rọ̀ bíi 20 years ago. Ó ti yó, ọ̀gá eléyìí ti yó tọ̀ níbo ní ká páàkì sí, ó ní ká páàkì sálẹ̀ bẹ́ẹ̀ o. Ìsàlẹ̀ tọ́nà ká sí fún wa náà lágbàdo òdì kejì tá a fi lọ lé wa. Àwọn ọmọ pé irú àwọn èèyàn báyìí ni iṣẹ́ yẹn, ọmọ páwọn àfáà kan mutí, wọ́n sì ń sọpọ́ tí ọ̀dà, wọ́n ń fọtí lọ́sẹ̀. Bí èèyàn bá kírun lẹ́yìn ẹlòmíì báyìí, tá a bá fẹ́ kírun, wọ́n léèyàn ọ̀dà ní ẹ̀pọ̀ òun fẹ́ kírun láwòkọ́ṣe ìmáàmù ni, ìta àtúlẹ́yìn rẹ̀ ti yó náà. Àfáà ní sọ fún wa pé ká lélé ayé, àfáà ní sọ fún wa pé ká sáré. Ibo lẹni a sáré lọ tí ẹ fẹ́ sáré wọ sáré ni? Àfáà ní sọ fún wa ká sáré, ẹsẹ̀ náà sọ fún wa ká sáré, bó la ń sáré lọ? Ẹ sì sọ fún wa ká fi gbogbo nǹkan lẹ̀ fọlọ́run. Ẹni tó ní asáré gan ti sáré, àbẹ́ni tó léèyàn sáré gan ò ti sáré, òun ò ti fò. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ wá sí àfáà tó níyàwó méjì àtàfáà tó níyàwó kan, níbi tó ti ń túmọ̀ sí nọ́ọ̀sì látàwárù bá ọ̀tọ̀ọ̀tọ̀ ní tó kù tí kálukú ọmọ tún fún wa. Opinion yín ti ń wọnú tẹ̀ǹtú, ẹ ti rí ìnira yé. Èyí lẹ súnmọ́ àwọn olóṣèlú yìí, Àmọ́ tẹ́ ń bá wọn sọ, ayé bàjẹ́ tán, tí wọ́n bá ti kanlẹ̀ àgbọ̀n kankan mọ́. Ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn tí ń bàlú jẹ́. Advice wo lè ń fún wọn? Ẹ wá ń bọ́ sórí afẹ́fẹ́ báyìí, ẹ wá ń sọ̀rọ̀. Èmi ò lẹ́ẹ̀sì sọ̀rọ̀ o, gbogbo yín kọ́ ni mò ń bá wí o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ da, tẹ́ ń bá àfáà jẹ́, ẹ yẹ conscience yín wò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ máa wò pé ipa wo lẹ kó níbi táwùjọ dé dúró yìí. Ṣé ẹ kópa re ni àbẹ́ ẹ kópa burúkú? Ṣé ẹ wà nínú àwọn tó mú wa dépò yìí ni àbẹ́ ẹ wà nínú àwọn tó sáré kí ìṣẹ̀lẹ̀ láabi tí ń ṣẹlẹ̀ kó má máa ṣẹlẹ̀? Ẹ kọ́kọ́ bira yín ná. Ẹ bá ti wá bira yín tán, ẹ wá wò pé bó o ní aburú yìí ò sì ní máa ṣẹlẹ̀ tí ò ní máa tẹ̀síwájú. Number one, ó ní pé iṣẹ́ kíni iṣẹ́ yín sà? Wọ́n ń kéwú ní Saudi, wọ́n ń kéwú káàkiri àgbáyé. Iṣẹ́ kíni iṣẹ́ yín gan-an? Iṣẹ́ àkọ́kọ́, iṣẹ́ àfáà, mo rò pé iṣẹ́ tíṣà gangan ni. Àfáà tí ò nílé kéwú, tí ọlọ́mọ tí ń kọ́ ń kéwú. Tí ó bá jẹ́ pé iṣẹ́ tíṣà níṣẹ́ yín, èló ni wọ́n ń san fún àwọn ọmọ ilé kéwú? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́ ń kọ́ ń kéwú, wọn ò ní sanwó. Ọjọ́ wòlímọ̀ lẹ́ẹ̀dùn ó dè, ó dijọ́ wòlímọ̀. Nítorí ọjọ́ wòlímọ̀ ń ìní máa jẹ́ káàfáà òkun kó jẹ́ onísùúrù, yóò máa kọ́ ọmọ lọ nímúra di pé Ọlọ́run ó san òun lẹ́san, yóò wá máa ṣe sùúrù díjọ́ tọmọ bá mọ kéwú. Ọjọ́ wòlímọ̀ ni wọ́n wà ní wọ́n mú owó gbá owó àwòtá ń sọ yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́jọ́ pé àfáà ní ṣe wòlímọ̀ fún. Iṣẹ́ àkọ́kọ́ nìyẹn. Tó bá jẹ́ pé a gbà pé iṣẹ́ àkọ́kọ́ nù, gbogbo àwọn àfáà ńlá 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 tẹ́ ẹ máa dákọ, tẹ́ ẹ máa ti orúkọ wọn síwájú, tó yẹ pé bẹ́ẹ̀ so mọ́ wọn bí ẹ so mọ́ wọn bí, èwo ni ọkọ máa ń kéwú nínú wọn? Èwo ni ọkọ máa ń kéwú? Èwo ló jẹ́ pé iṣẹ́ ká máa ṣiṣẹ́ fáwọn ẹni bí, iṣẹ́ ká máa ṣiṣẹ́ fún mo fẹ́ dájọ́ lẹ́ o, àrí nǹkan mọ́lẹ̀ kérò pọ̀, èwo ló jẹ́ pé iṣẹ́ tí ẹ fi lè ròyìn ẹ̀ nìyẹn tí ọkọ máa ń kéwú nínú gbogbo wọn? Ìyẹn ló ń sọ fún wa pé iṣẹ́ àkọ́kọ́, iṣẹ́ àfáà gangan, òun ni kó jẹ́ ẹni tí ọkọ ọmọ ní kéwú. Àmọ́ àwọn àfáà ńláńlá kódà tí wọ́n jẹ́ ìmáàmù tí wọ́n tún ṣe wáàsí kiri gbogbo àgbáyé lónìí nílẹ̀ Yorùbá yìí náà ni, kódà tí ó jìnnà síbi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, tó yẹ pé wọ́n tún kọ́ ọmọ kéwú dì sí. Àmọ́ àwọn àfáà tó yẹ pé the same state ni pẹ̀lú ibi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n sì lè ṣe wáàsí throughout 30 days láì tó sì jẹ́ pé wọ́n sì tún kọ́ ọmọ kéwú dì sí. Number one wà ní pé àwa tá à ń kọ́ ọmọ kéwú, kí là ń kọ́ wọn o? Àwa tá à kọ́ ọmọ kéwú, kí là ń ṣe? Bẹ́ẹ̀ ni àfáà tó dúró tán tí yan náfìlà lóru, àsìkò gba náfìlà lóru sẹ́rẹ́ lòmíì, kí ló dé tó ń dáhùn gbà wọ́n pé ọ̀la àfa? Ṣé òfin Nàìjíríà sọ́tako babaláwo ni? Òfin Nàìjíríà sọ́tako oníṣègùn ni? Jẹ́ babaláwo náà, jẹ́ oníṣègùn, jẹ́ tó o bá fẹ́ jẹ́. Àbí ta ló sọ fún ọ pé gbogbo oníṣègùn part èèyàn náà ń lò? Ta ló sọ fún ọ pé gbogbo babaláwo part èèyàn ni wọ́n ń lò? Tí ẹ̀gbọ́n wa burú gan, ó burú gan ju tó oníṣègùn lọ, ó burú ju tó babaláwo lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ń jáde yìí, wọ́n ń jáde lójú ayé ni o, wọ́n mọ̀ ìrìn àjò tí wọ́n ń rìn lẹ́yìn o lórí àwọn ọmọ tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jáde lójú ayé, tí ń jáde tẹ́ ń rí, tí ń sọ̀rọ̀ pé tí ń sọ̀rọ̀ oríṣiríṣi, mi ìdákọ̀ ẹnì kankan o. Kódà bí mo ṣe ń sọ yìí, mi ì mẹ́ ẹnì kankan nínú wọn. Gbogbo àwọn tó jáde pátápátá, kò sí èyí tí mo bá ṣe láàbì kankan lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n mò ń sọ fún wọn kán yẹ conscience wọn wò. Nínú àwọn tó sì ń jáde yìí, àwọn tí ó jẹ́ pé àwọn náà ń ṣe irú tá à ń sọ yìí wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ yìí ṣe wá bójú kẹ̀kẹ́ yìí, tí wọ́n bá jáde, ayé òní kí ló dé tí wọ́n jáde ni wọ́n fi jáde. Islam yìí ṣẹ̀sìn àbùkù, Islam yìí ṣẹ̀sìn yẹ̀yẹ́, Islam yìí ṣẹ̀sìn tí wọ́n fi wọ́lẹ̀. Ẹ̀sìn Ọlọ́run ni, kò sẹ́sìn téèyàn tiẹ̀ lè fi wọ́lẹ̀. Ọlọ́run nìkan ló lágbára lórí ẹ̀sìn. Nígbà èèyàn bá dọ́dọ̀ rẹ̀, ó ní ọ̀yọ́ ilé ìsọ̀nù, ìní ọ̀yọ́ ilé ìsíbì, ó ní àjọkẹ́ ayé lòun, àṣàkẹ́ ọ̀run. Sáà tí ń kírun torí kálẹ̀ lówó ní báyìí? Sáà tí ń sáfà torí kálẹ̀ kọ́máṣán? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bẹ́ẹ̀ ṣe ń jáde, ẹ máa yẹ̀rí ọkàn yín wò. Tí bá ní sọ ìrírí mi nípa irú nǹkan báyìí, òun ló jẹ́ rẹ́rìn gbà mú dé. Ẹ̀rọ pé mo ní àáfàá ni mo kọ́kọ́ mú, ó sì kù tí mo fẹ́ sọ, ṣùgbọ́n ẹ jẹ́ n fi tàwọn àáfàá lè bá wọn. Ẹ má bínú o, gbogbo yín kọ́ ni ó dùn mọ́ o. Inú òbí ẹlòmíì yóò rò pé òní mo bá wí. Ìwọ kọ́ o, níta ní kémi ọ̀sán mo sọ o, ìdí èèyàn kankan lẹ́mìí o, ìdí èèyàn kankan lẹ́mìí. Ṣùgbọ́n mo mọ̀ pé ní tí mo sọ yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀ ń tọ́ bá wí bẹ̀, tó bá jẹ́ pé Ọlọ́run ó dàbí ẹ̀dá ni tó lè ní Òun ó sì ṣèdájọ́ gbogbo àwọn tí ń lo part èèyàn tí wọ́n fi bóyá wọ́n fi sọsẹ́ fún tí ìwẹ̀ ni àbí wọ́n fi ṣẹ́bu fún tí ìfọ́ nǹkan mu. Òun ó sì tàṣírí gbogbo wọn síta jọ. Ẹ̀ẹ́rì ẹlòmíì, ẹ̀ẹ́rì ẹlòmíì tẹ̀ ń kó bẹ́rẹ́ fún, wàláhì, èèyàn ọ̀họ̀ dànù ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá ní kí gbogbo ẹni tó ti lo ìka èèyàn kíkà ó yọ jáde lójú wọn, ẹni ó bá ti lo orí èèyàn rí kórí ẹ̀ ó di méjì, ẹni ó bá lo apá èèyàn rí kápá àwọn yọ jáde, kẹ́ ẹ wá tún mọ́ kọ́lọ́run tún wá máa fi tẹ́ńtólò gangan hàn, kọ́ máa fi tẹ́ńtólò gangan gangan hàn. Ẹ̀rú ọ̀bẹ lòmíì tó rò pé bàbá àwọn wà nù sàárè, tó rò pé ìyá àwọn wà nù sàárè, nígbà ọba rí pé ẹni tó súnmọ́ pẹ́kípẹ́kí òun ló ti lo part ìyá àwọn, ló lo part bàbá àwọn. Nígbà ọba rí pé ẹni tó ń lọ bá ló lo part ìyá àwọn, ló lo part bàbá àwọn. Báwọn afa sọ fún wa, àwọn náà sọ fún wa náà, wọ́n ní ta ni ó kí lọ jẹ́ ọ mọ bí wọ́n ṣe ń wẹ̀kú. Àfa náà lọ́ lọ bá kọ́ bọ́ wẹ̀kú rẹ ní ọmọ wo òwò bàbá rẹ, ní òwò òwò ìyá rẹ, nínú ẹ tó súnmọ́ jù tó yẹ kó wẹ̀kú wọn lọ́mọ ló yẹ kó wẹ̀ òkú, kí ọkọ wẹ̀ òkú ìyàwó rẹ̀. Tó bá jẹ́ pọ́lọ́run ní kó rí bẹ́ẹ̀, kíyàwó wẹ̀ òkú ọkọ, kó má wẹ̀ òkú àwọn òbí, torí pé yóò lè pàṣírí wọn mọ́. Àìmọye àwọn tẹ́ ẹ̀ lọ bá pé bá a wẹ̀kú, bá a sì lè bá a ṣe ẹmọ tó ti ṣẹlẹ̀, ẹmọ tó ti ṣe ara sí àwọn àfáà náà ni. Ẹ lè ṣe léyìn náà fún wa. Kódà kẹ́ ẹ máa charge wa, kò sí tó burú bẹ́ẹ̀. Kẹ́ ẹ máa charge wa, ká máa sanwó fún yín, kò sí tó burú bẹ́ẹ̀. Abẹ́ wa ti pọ̀, ẹ pọ̀ jù náà tí àwọn èpò fi wá wọnú àlìkámọ̀ tó báyìí tí wọ́n fẹ́ bà wọ́n tó dáa jẹ́ pátápátá. Àwọn àfáà gidi ń bẹ lórílẹ̀ fa, àwọn tẹ́bi ò ní pa débi ìjẹkújẹ, àwọn tí òtútù ò ní mú débi ìwọ̀kuwọ̀ aṣọ, àwọn tí wọn ò ní ranjú máa fẹ́ ayé débi pé wọ́n bà ọ̀run wọn jẹ́, wọ́n ń bẹ lórí ilẹ̀. Ṣùgbọ́n a ti wá ṣe báyìí, ọkọ̀ tó pajá àjàlá ó ti pòkọ̀ àjàlá mọ́lá wọn lọ́kọ̀ wò lajá pátá ń bẹ̀ ọlọ́kọ̀ àjàlá ni. Báwọn àfáwọn náà bá sì wọ́n bá ń bára wọn sòdodo ọ̀rọ̀ láàrin ara wọn, ẹja jìnnà sílẹ̀, ẹja jìnnà sí tọ̀hún, ẹja jìnnà sílẹ̀, yóò dìjà ni. Ọ̀rọ̀ burúkú ni dáàbò orí social media, social media láti mọ yàkàyàkà ara wa, táwọn sọ̀rọ̀ burúkú síra wa. Ẹ káàbọ̀. Ọ̀rọ̀ àwọn àfáànù Abdulrahman náà wọ́n ní àáfà Abdulrahman, ṣé ẹ máa dúró? Ẹ jẹ́ kọ́kọ́ mú Hafsọ kí n tó mú Abdulrahman. Ṣé ẹ máa dúró Hafsọ tó tún kú lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé ẹ máa dúró Hafsọ tó ń kú lọ́wọ́lọ́wọ́ báyìí? Ní obìnrin ẹ jọ̀ọ́, ní ọkùnrin ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ á máa ṣọ́ra wa o. Ṣe rí ojú tá à ń wò yìí àti inú, ó jìnnà síra wọn o, ó jìnnà gan. Ẹ̀dá dẹ̀ burú, ẹ̀dá le. Gbogbo ibi tá a bá ń lọ, ẹ jẹ́ á máa sọ bí a bá ń lọ. Ẹ má jà á máa rìnrìn àánú má dàrú. Ẹ̀dẹ̀jà á ṣọ́ra fọ́rẹ́ orí social media, Facebook ní, TikTok ní, Instagram ní, gbogbo ẹ̀, X ní, gbogbo tí ń jọ̀rẹ̀ orí social media, ẹ jẹ́ á ṣọ́ra fún. Ẹ dákun, àní ẹ má ṣọ̀rẹ́. Wọ́n ti tan ọ̀pọ̀lọpọ̀ èèyàn pa látara ibi tá a wà yìí. Àwọn àìmọye àwọn èèyàn ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí Hafsọ ló ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Nítorí jẹ́ kí ti Hafsọ hàn ni pé a kì í pẹ́ délé, a máa wálé. Àìmọye àwọn tí a ti ṣe à ń wá, à ń wá, à ń wá, à ń wá fún, tó jẹ́ pé wọ́n sì ti lọ tá a lè rí mọ́, tá a kàn máa wá wọn náà ni látara ròyìn báyìí ni o. Àwọn èèyàn báyìí pọ̀ lókè pẹ́ o, àwọn èèyàn báyìí pọ̀ gan o, wọ́n bẹ́ gan o. Ìyọ̀n bá àwọn Hafsọ. Now Abdulrahman, ọ̀rọ̀ ti wà ní ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jáde láti sọ̀rọ̀ lẹ́nu, they are trying to be careful, but mo wá fẹ́ educate wọn ni màá fi kó yòókù mọ́ra wọn ìtókù tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ tó bá wà nílé ẹjọ́, a lè sọ nípa ẹ̀. Bá a sì sọ nípa ẹ̀ ni ó yàtọ̀ sí tá à ń sọ kó tó délé ẹjọ́. Tọ́rọ̀ bá ti wà nílé ẹjọ́, a gbọ́dọ̀ mú ìdájọ́ wá mọ́, nítorí pé a ti kó sọ́dọ̀ ẹni tí ó dájọ́. Ṣùgbọ́n a ní àǹfààní torí pé ìkànnì àwọn àfáà wọ́n ń try láti report tó ṣẹlẹ̀ nílé ẹjọ́. Wọ́n wá débì kan, wọ́n wá dákẹ́. Mo rò pé ẹnìkan sí wọn lẹ́kọ̀ọ́ pé kí wọ́n sọ, wọ́n máa sọ pé Abdullahi Abdulrahman wọ́n wá sọ kankan, wà náwó, olóhùn fẹ́ sọ̀rọ̀. Wọ́n wá ẹnìkan wá yan ọlẹ́kan kan máa sọ no, no.
Exceptional cases ó ní adájọ́ máa ń sọ pé ìta sọ́lé ẹjọ́ yóò gbọ́dọ̀ jáde ta o. Adájọ́ dẹ̀ máa make ẹ̀, ó máa make ẹ̀ categorically ni ó máa sọ. Tí adájọ́ bá ti wá, adájọ́ wà lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn nírú matter yìí, àyàfi tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó máa hurt investigations tí wọ́n ń ṣe lọ́wọ́, ó máa affect ẹni. Tádájọ́ bá fi sọ bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé tọ́rọ̀ yẹn bá jáde, bóyá èèyàn kan wà tí wọ́n ń trace náà sì láti mú, bóyá ó sọ orúkọ èèyàn kan tí wọ́n fẹ́ kó jáde síta tí àwọn ọlọ́pàá ó fi débẹ̀, tàbí ẹgbọ́n irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni adájọ́ lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But this particular matter, adájọ́ ò sọ categorically pé ẹ gbọ́dọ̀ sọ nípa ọ̀rọ̀ yìí mọ́ o. Tó bá là gbọ́dọ̀ sọ nípa ẹ̀ mọ́, àní sọ mọ́. But adájọ́ bá sọ bẹ́ẹ̀, we have the right to report the court to the world. How do we report the court? Bá ṣe máa report ní ilé ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ lágbájá àti lágbájá, ó wáyé lónìí nílé ẹjọ́ báyìí lábẹ́ onídàájọ́ báyìí, nígbà tí lágbájá dé báyìí báyìí báyìí, òun àtàwọn báyìí àtàwọn báyìí àtàwọn báyìí, agbẹjọ́rò báyìí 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 ló ṣojú fún un, agbẹjọ́rò báyìí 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 ló dúró fún àwọn ẹni báyìí náà. Ìyẹn quote both sides. At the end of the day, a lè mẹ́nu bà díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tó sọ, àní wọnú ẹ̀ tán. A wá gbọ́dọ̀ padà lọ síbi tádájọ́ bá sọ. A gbọ́dọ̀ quote adájọ́, a dẹ̀ gbọ́dọ̀ quote ọjọ́ tí wọ́n á tún gbé ìdájọ́ yẹn padà, ọjọ́ tí wọ́n sún ẹjọ́ yẹn sí, a gbọ́dọ̀ quote ẹ̀. So bá ṣe lè report court nìyẹn, bá ṣe lè report court nìyẹn. So ìdí nìyẹn tó yẹ pé tá a bá ti ń lọ nísìnyí tí mo ṣe mú eléyìí wá ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ló ń kú tó bá ti délé ẹjọ́. Ìjìjàgbara wa kì í ṣeé ṣe mọ́, ìjìjàgbara wa kì í ṣeé ṣe mọ́. Ṣùgbọ́n nítorí pé ẹ̀kọ́ nípa ìgbóhùnsáfẹ́fẹ́ ni a kọ́, iṣẹ́ tí àwa dẹ̀ mọ̀ tí Ọlọ́run fẹsẹ̀ wa lé nìyẹn, kì í fún wa ní àǹfààní láti gbà fún ẹnikẹ́ni láti tẹ ẹjọ́ tí a bá ti gbá mú rì tó bá délé ẹjọ́. Ẹ̀yin náà dẹ̀ rí i pé tẹ́ bá fura, ó máa ń fún wa ní àwọn àṣeyọrí lóríṣiríṣi. Bí ẹjọ́ dé ilé ẹjọ́, àsìkò yẹn ní gbogbo àwọn media wọ́n máa relax, both print and broadcast and the new media, they will relax. Wọ́n á ní ó ti délé ẹjọ́. Ok, nígbà tó délé ẹjọ́, tẹ́ ẹ̀ fún aráàlú ní update mọ́ nípa rẹ̀, báwo ni ilé ẹjọ́ ò ṣe ní ṣe tó wù? Ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ tá à ń ṣe lórí social media gan, ó máa ń ní effect lórí ẹjọ́? Effect tó máa ń ní ni pé àwọn adájọ́, directly or indirectly, àwọn náà lè need àwọn nǹkan kan látara nǹkan tó bá jẹ́ background information tá à ń give lórí ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ yẹn. But a gbọ́dọ̀ preempt adájọ́ àbí ká sọ tí adájọ́ bá give standing order wípé ká má sọ. So a gbọ́dọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí pé òfin tó gbé kalẹ̀. Ṣùgbọ́n òfin yẹn ò sọ pé ká má sọ̀rọ̀ nípa ìmọ̀ rárá rárá. Tó bá yẹ pé ká má sọ̀rọ̀ nípa ìmọ̀ rárá ni, a jẹ́ pé ká máa gbà pé ẹjọ́ tó bá ti délé ẹjọ́, ó ti wó nìyẹn. We are the fourth realm of the estate. We are the fourth realm of the estate. We have the power under the Constitution of Federal Republic of Nigeria to report the cases in the court, to report whatever cases that is going on in the court, be it celebrated case or uncelebrated case. This particular case, it's a celebrated case. It has to be reported to the society. They need to know update. They need to know what next. Ìgbà táwọn yẹn ń report lẹ́ẹ̀kan gan tí mo gbọ́, ẹ kúṣẹ́ takuntakun. We cannot come to Ìlọrin now, but next adjournment we might be there. Next adjournment yẹn, it was not mentioned nínú report wọn pé ọjọ́ báyìí ni o. Meanwhile, the case, wọ́n kàn lọ gbé lọ sí magistrate court ni. The magistrate court does not have power over this particular case. They will take the case out of magistrate court because it is a murder case. Tá bá gbé murder case lọ sí magistrate court, adájọ́ magistrate court ò láṣẹ láti, ó kọjá jurisdiction láti sọ pé ẹ tú ẹni ilẹ̀ àbí ẹ má tú sílẹ̀. So any criminal case tá bá ti gbé lọ síwájú magistrate court, there is no doubt about it, that particular suspect is going to prison that day, nítorí pé wọ́n á nìkan lọ tọ́jú ẹ̀ pamọ́ ni. They are waiting for government, Kwara State government, the whole world, we are waiting for Kwara State government now. DPP, Director of Public Prosecution, òní DPP under Ministry of Justice. Kí náà máa gbé jáde? Wọ́n á gbé advice jáde. Inú advice yẹn ni ó ti jáde bóyá Abdulrahman lẹ́jọ́ jẹ́ àbí ò lẹ́jọ́ jẹ́. Irú ibẹ̀ yẹn ni àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti máa ń lọ kọ́nà ẹjọ́ tó fi máa ń dàrú gbà míì, tá a sọ pé ọlọ́pàá dẹjọ́ nù, ọlọ́pàá da case rú o, adájọ́ ò dájọ́ dáadáa o.
Adájọ́ yẹ bó ṣe wulẹ̀ kó ní interest tó nínú matter yẹn, nǹkan tó bá jáde ní DPP, Director of Public Prosecution, òun ló máa lọ sí High Court. N tó máa jáde bẹ̀rẹ̀, tó bá sọ pé ó lẹ́jọ́ jẹ́ o, kò ní padà ọ̀ kí nìyẹn, ò ní lọ sí magistrate court mọ́. It's going direct to High Court. High Court yẹn ti máa ṣẹjọ́ lọ nítorí pé criminal matter ni. So tó bá jẹ́ pé wọ́n sọ pé kò lẹ́jọ́ jẹ́ o, tí wọ́n bá ti gbé kinní yẹn, wọ́n á gbé padà sí magistrate court. Next court tó bá wá báyìí, tí wọ́n bá ní ò lẹ́jọ́ jẹ́, wọ́n á kàn dánú ni. Number one yẹn. Number two, tí wọ́n bá tún wá ló lẹ́jọ́ jẹ́, tí wọ́n wá change ẹjọ́ yẹn, bóyá from criminal tí wọ́n sọ di lesser charges tí ò ṣe criminal mọ́, mi fẹ́ go deep into that, tó sọ tán sọ di lesser charges tí ò ṣe criminal mọ́, wọ́n á wá gbé padà sọ lọ sí magistrate court yẹn. Magistrate court wá lè máa ṣe lọ bọ́ ẹjọ́ apààyàn, ẹjọ́ ó pààyàn ni bí irú eléyìí, that is murder, which is different from manslaughter, as you know. Ẹni tó ń fi manslaughter gbé, ó pààyàn ni. Ẹni tó ń fi murder gbé, pààyàn náà ni, ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn. I don't want to go deep into that. So tí advice la máa ń pè náà máa ń pè, tó bá ti wá jáde ní DPP, Department of Director of Public Prosecution, under Ministry of Justice ló máa ń wà ní gbogbo state ni. Mo tẹ́ bá rántí, mo sọ̀rọ̀ kan fún yín, mo ní justice tá a sọ yìí, ó depend lórí state kọ̀ọ̀kan. Ṣé wá rí ẹni tí ẹ criminal kì í jẹ́wọ́ o. Go and note that today. Criminal kì í jẹ́wọ́ o. Criminal kò kì í jẹ́wọ́ o. Ó dìgbà tó bá bọ́ sọ́wọ́ ẹni tó dáa mọ̀ pé criminal ni. Ẹni ẹ lè má rí rí, ẹni wọ́n lè má pàdé rí, but àwọn tó ń ṣe irú iṣẹ́ yẹn, àwọn ọlọ́pàá àti Ọlọ́run ní káwa náà, bóyá torí láì tá a tọ̀, àwa náà máa ń, Ọlọ́run ṣàánú àwa náà díẹ̀, but pé criminal will come out for you, bóyá ẹ̀ nà ni ẹ̀fọ́ gidi lórí ẹ̀sìn kìíní kan ni. No, criminal kì í jẹ́wọ́ o. Do you know why? A criminal will protect kí ni wọ́n máa ń pè wọ́n náà? Accomplice àbí nǹkan. Criminal will protect some of his accomplices tó mọ̀ pé wọ́n ní owó. Tó bá jẹ́ pé ó ta orí yẹn fún èèyàn kan tó dẹ̀ mọ̀ pé tó ń ta orí yẹn fún ó lówó gan, ó lè gbà ń lẹ̀, ẹni ọ̀wà máa gbóúnjẹ fún prison o. Ẹ ní mẹ́ni yẹn yóò léèyàn kan tí ó máa rán sí tí ó lọ́ máa gbóúnjẹ fún. Wow, ẹ jẹ́ kí ìjọba ó tú mi lẹ̀ tán. Ẹ jẹ́ kí ìjọba ó tú mi lẹ̀ tán kí n analyse nǹkan pè ní prison àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ gbúrò gbọ́, ẹ gbúrò gbọ́. Ẹ yẹ ṣáà ẹ subscribe sórí YouTube mi, Oríyọmí Hamzat Rescue Mission, Rescue Mission, Oríyọmí Hamzat Rescue Mission, torí rescue mission ni mo fẹ́ fi ṣe. Ẹ subscribe sórí YouTube mi. Ẹ jẹ́ wọ́n tú mi lẹ̀ tán. Ẹ gbúrò gbọ́. Criminal ò ní jẹ́wọ́. Ẹni tó bá jẹ́ gbòógì, bóyá èèyàn ńlá kan ni, bóyá olówó kan ni, bẹ́ẹ̀ bá palẹ̀ pa tọrọ mọ̀ pé ní ọ̀yàn jáde nínú problem yẹn. So I don't blame police. Àwọn kan blame ọlọ́pàá pé wọ́n ti sáré rush ẹ̀ lọ ilé ẹjọ́, but it does not stop the investigation. Wọ́n tún máa ń, mo ti gbàgbé orúkọ tó máa ń pè é, wọ́n máa ń fi charges kúnra wọn tẹ́jọ́ bá ń lọ lọ́wọ́. Wọ́n tún lè hard èèyàn mọ́, wọ́n tún lè má àwọn yòókù ẹni tí wọ́n bá mú náà, kó affect ẹjọ́ yẹn, wọ́n á tún kó wọn pọ̀ náà ni. So then ariwo pọ̀ jù lórí matter yìí kí wọ́n má tètè rush ẹ̀ lọ. So gbogbo tẹ́ ẹ̀rọ yẹn mi náà rò bẹ́ẹ̀, má jà sọ ẹ̀dẹ̀, má jà sọ̀rọ̀ lọ́bẹ̀ ṣẹ́ẹ̀tìkẹ́tẹ̀. Èèyàn máa ń dẹ tàkúté yẹn ni. Ẹjẹ́ á dẹ tàkúté yẹn, ẹjẹ́ á dẹ, ẹjẹ́ á dẹ díẹ̀. Tó bá jẹ mọ́ bẹ́ẹ̀, á padà sọ. Fine, wọ́n ti sáré rush ẹ̀, wọ́n ti gbé e lọ lẹ́jọ́. Àwa yìí ti mú yàn rí, kìí ṣe mùsùlùmí. Tó bá ń ṣe mùsùlùmí, ó ń ṣe lábẹ́nu ni. Tó bá ń ṣe Kìrìsìtẹ́nì, ó ń ṣe lábẹ́nu ni. A ti mú un, tá a sì bá tìyàn mọ́ lọ́wọ́, tá a sì lọ wú ẹ̀yìnkùlé rẹ̀, tá a tún wú àwọn nǹkan abátẹlẹwọ́ abórí èèyàn, akó gbogbo ẹ̀, a dẹ̀ mọ ibi tá a gbé lọ́ngbà yẹn. Nígbà tí ó padà jáde, àwọn tó pàdé ẹ̀ tán, wọ́n sàní kó wọ́n mọ́rin síbi tó rí Yọmí ó ti rí òun ló ṣe kú òun Ìbàdàn nígbà yẹn. Wọ́n ní waste product ni, wọ́n ní waste product ni, waste product ni part ara èèyàn yìí. Ní gbàgbé ọ̀rọ̀ láìláì ìmọ̀ sọ̀rọ̀ tó dùn mí. A ṣe wàhálà gan ká tó rí mú, a ṣe wàhálà gan wòde. Later, nígbà tá a rí pa parí iṣẹ́ tán, àti ambush, àti capture, àwa communicate Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn try, wọ́n cooperate with us. Bá a ṣe gbé nìyẹn. At the end of the day, Àmọ̀tẹ́kùn kọ́ ló ṣe case, Àmọ̀tẹ́kùn kọ́ ló sọ pé waste product ni o. Àwọn kan ṣàṣọ pé waste product ni. Now, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá nìyẹn àti ilé ẹjọ́. Ìdí tí mo fi ń sọ àwọn eléyìí, mo fẹ́ sọ ibi tẹ́ kíyèsí ni o. Àwa tá a jẹ́ àfa, tá a fẹ́ wẹ Ìjà àfa wa mọ́ tá a fẹ́ kó ọkùnrin òkú èrìgì yóò bìlà orí social media ẹ̀kọ́ ní ibi tẹ́ wà o. Bẹ́ẹ̀ ni DPP, Ministry of Justice, Kwara State, advice yẹn ni kó tètè jáde. Tá advice bá ti jáde, yóò lọ sí high court, wọ́n file matter yìí síbẹ̀, a mọ̀ ṣe matter lọ. Ṣe rí kóòtù tí wọ́n gbé lọ yìí, wọ́n ti gbé lọ kóòtù torí murder case ni. Ó wà ní kóòtù lóòótọ́, wọ́n ti lọ já síbẹ̀ yẹn lóòótọ́, ṣùgbọ́n ẹjọ́ ò ti bẹ̀rẹ̀. Àwọn tá a tún pursue matter, ẹ tó bá fẹ́ pursue matter, kò ń rojú o, kò ní rojú owó, kò ní rojú àkókò, yóò dẹ̀ ready láti fi gbogbo nǹkan rẹ̀ láti make sure pé n tó ń pursue yẹn ń pursue yẹn. Our eye must be on the ball whatever happens. They will discourage us, they will insult us, they will try to buy us. Please, ẹ má jà down, ẹ já máa wo ibi tá à ń lọ, nítorí pé ẹjọ́ máa ń pẹ́ o, ẹjọ́ máa ń pẹ́ gan-an, yóò kàn pẹ́ for nothing, yóò bá súnyàn pé ajá tún wá nǹkan míì ṣe. No, bẹ́ẹ̀ bá ṣe ń wá nǹkan tuntun ṣe, ká máa pọ̀ sí tó wà nílẹ̀ náà. Bá a ṣe máa ń ṣẹjọ́ nìyẹn. So mi ò blame ọlọ́pàá, ọlọ́pàá ṣiṣẹ́ wọn dáadáa. Ṣé báwọn náà wọ́n ṣàjárí gbogbo kínní kò sáà ṣe civilian náà ló padà gbogbo ẹ̀ jáde. Ọlọ́pàá ni ẹ á lè kò sí perfection nínú ìjọmọnìyàn, kọ́lọ̀ tún wa ṣe. Ẹ kàn wo, ẹja máa follow wọn. Báwa ṣe ń follow wọn yìí náà, à ń ràn wọ́n lọ́wọ́ náà ni. Bá a ṣe ń follow wọn back to back, à ń ràn wọ́n lọ́wọ́ náà ni. Bóyá pressure ti pọ̀ lórí àwọn ọlọ́pàá yẹn, pressure ti pọ̀ lórí wọn, call here and there nìkan ní máa jẹ́ kí ọlọ́pàá tètè ti matter sí court tí pressure bá ti pọ̀ lórí wọn. Tẹ́lẹ̀ pè bí, tẹ́lẹ̀ pè bí nìkan tí wọ́n rán wọn létí oore táwọn ṣe fún wọn rí, tí wọ́n ń fi oríṣiríṣi nǹkan, wọ́n máa ń tì sí court. So àmọ́ ìpè táwọn ọlọ́pàá ti gbà, bóyá for ni for Abdulrahman ni àbí against Abdulrahman, we don't know. Ntẹ́mi sámọ̀ ni pé ọlọ́pàá ó ti gba ìpè, ọlọ́pàá ò dẹ̀ fẹ́ ẹ mọ̀ tí kéèyàn máa play ball, kí ball máa dùn, kẹ́nìkan gègé, kẹ́nìkan gègé, kí wọ́n á pass sẹ́nìkan, kó wá wò pé ah, kò ní torí mi bàjẹ́, ẹ mọ̀ kó bá mi ẹ pass sẹ́lómi. Ọlọ́pàá máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n yà sáré tì ilé ẹjọ́, ẹ máa bá ilé ẹjọ́ fà. Gbogbo investigation tẹ bá ní kọ́lọ́pàá máa ṣe lẹ́yìn tó wà ilé ẹjọ́, wọ́n sì lè ṣe. Ẹ má rò pé kò ní ṣe investigation náà, wọ́n sì lè ṣe. Ṣẹ gbọ́? Now, Ìlọrin, Ìbàdàn, wọ́n ní Ìbàdàn ni wọ́n ta orí sí. Àwọn kan wá ń kígbe, "Ee, Ìbàdàn wọ́n torí sí." Kí ló fọ́ ní sí yín bẹ́ẹ̀? I won't argue that. Wọ́n ń rà á, wọ́n ń tà á. Ọ̀ ìtì pa mí lẹ́rìn nìyẹn pé ah, ó láti jọ́ lókìkí ọmọ ni ọmọ tí wọ́n pa yìí o. Èmi ìyá àwọn tí wọ́n pa lójúmọ́ ni, èmi ìyá àwọn tí ń rorí lójúmọ́ ni, àwọn tí wọ́n ó dojú agbo tẹ́ ẹ̀ mọ́ ti àga dànù sọ́tún sósì, ẹbu tí wọ́n ti gún orí mọ́ wọn ti tọ́ láwọn tó kù nílé dáadáa. Ọlọ́run máa sọ wa. Ṣe wá rí kọ̀ọ̀kan tá a bá gbámú báyìí, ẹ má jẹ́ àjùlẹ̀ o, ẹ jẹ́ á máa ṣe ká fi máa kọ́ àwọn yòókù lọ́gbọ́n ni o. Gbogbo ẹni tí ń pé kí wọ́n gbé, kí wọ́n gbé, kí wọ́n tì mọ́lé, kí wọ́n pa á, kí wọ́n ṣe, ẹ̀rù ń bẹ̀ lómi kó tó kó mọ̀tò kó tó dákọ̀ ọ̀hún ni o. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jà fílẹ̀ ni o. Kò ń ṣe pé eléyìí, kò ń ṣe pé ètò ìṣẹ̀lẹ̀ lọ fáńjò ní náà, nǹkan bí kan ṣẹlẹ̀ lọ fáńjò ní. Àwọn pé wọ́n torí sí Ìbàdàn, wọ́n á ń jọ àwọn èèyàn lójú, kọjá mi lójú o. Ṣé Ìbàdàn wá jẹ́ ìlú kan? Ṣé Ìbàdàn jẹ́ ìlú ọmọ Ìbàdàn ni? Ṣé Ìbàdàn jẹ́ afẹ́ búbàdàn o? Ẹ mọ̀ búbàdàn, wọ́n lọ́mọ tó orí tó fún búbàdàn, Ọlọ́run bọ̀ yanjú ẹ̀ bí ọba sẹ́bí rẹ̀ ń bẹ̀. Àwa rí ìlú tí ò sí Ìbàdàn, àrí ìran tí ò sí Ìbàdàn, gbogbo nǹkan ló kún Ìbàdàn. Wọ́n ń ṣe é, wọ́n ń ṣe o, wọ́n ń ṣe é. Bá ló ń ta Ìbàdàn, ó sì jọ àwọn èèyàn lójú pọ̀ ta Ìbàdàn, ó lè ta Ìbàdàn mọ̀nà, wọ́n rà ń bẹ̀ náà. Sẹ́yìn ti gbàgbé ni? Ṣé bí Ìbàdàn bí la ti mú ọkùnrin kan tó pe rẹ̀ láàfáà, borehole, kànga tó gbẹ́ síwájú ilé rẹ̀, kí lorúkọ rẹ̀, sókèwé tó gbẹ́ wájú ilé rẹ̀? Yíbí ìyá kan ló sunkún dọ́dọ̀ mi tó ní ọmọ òun o, bí ẹyin dìndìnrín tẹ́ ní àìṣe ti mùsùlùmí o, tó bá ti dọ̀rọ̀ kírísítẹ́nì o, tó bá ti dọ̀rọ̀ mùsùlùmí, àìdí pẹ̀lú wọn o, èyí tó lọ́yẹ́ pọ̀nà ní ọgbọ̀n yín ẹ mọ̀ gbóje. Ebi ìyá kan ló sunkún dọ́dọ̀ wa tó lòun wọ ọmọ òun láti tẹ̀sẹ̀ bọ́ community náà, àjọ karabọ̀ tí bí wájú ilé bàbá òun ebínú sókè ìwé àáfàá yẹn ìlà ti bá òkùtù ọmọ yẹn. Nígbà tí wọ́n gbé òkùtù ọmọ yẹn jáde tán, wọ́n ti górí ẹ̀, wọ́n ti gápá, wọ́n ti gó pọ̀lọpọ̀ nǹkan. Nígbà gbé òkùtù ọmọ yẹn jáde tán, ti bí ọ̀pọ̀lọpọ̀ eegun, eegun apá, eegun ẹsẹ̀, eegun orí, oríṣiríṣi náà bá nínú kànga yẹn.
Ní Ìbàdàn bí náà nìyà ìbáwọn afáàyàn náà wà bí wà nísìn síbẹ̀. Ẹ ti gbàgbé tapẹ́tẹ́ tí wọ́n náà pa sọ̀fíọ̀, tí wọ́n náà ká orí mọ́ wọn lọ́wọ́ nínú mọ́tò. Ibà àfáà náà ni. Ìkan ló lómi gbà kan báyìí náà, síbà àfáà náà ni. Orí náà wọ́n ká mọ́ wọn lọ́wọ́ ńgbà náà. Ìwà ni wọ́n ta Ìbàdàn, wọ́n ta sí Ìbàdàn. Gbogbo àwọn ètí mo sọ sí Ìbàdàn ni. Ìwà ta Ìbàdàn tó ráyè ọjọ́ yín lójú. Àti kọ́ lọ́wọ́ ṣàánú wa, kọ́ lọ́wọ́ ṣàánú wa, kí a máa ṣègbìyànjú ní gbogbo bí agbára wa bá ṣe mọ níbi tá a bá mọ. Gbogbo àwọn tí mo kà yẹn, wọ́n ń bẹ ní Agodi. Èmi Abdulrahman Oríyọmí Hamzat, mo sì kópa nípa bí wọ́n ṣe dá Agodi. Àáfàá sì ní gbogbo wọn. Ẹni tó bá ti dọ̀rọ̀ mùsùlùmí ò kì í sọ̀rọ̀ àwọn yẹn sáàfáà. Àwọn tá a bá ti ká nǹkan bá mọ́ lọ́wọ́ wọn yẹn sáàfáà. Iyì tí ń bẹ fáàfáà kò sí fún wọn mọ́, àpọ́nlé tí ń bẹ fáàfáà kò sí fún wọn mọ́, ọ̀wọ̀ tí ń bẹ fáàfáà kò sí fún wọn mọ́. Ẹnikẹ́ni tó bá wà ń sọ ńgbà náà pé àáfàá lè ṣe báyìí sí ẹmúntọ̀ náà, ẹ tì mọ́lé ara wọn ní. Ẹ mú ẹ tì mọ́lé ara wọn ní. Ibi tó ti yẹ ká máa bá àáfàá, ẹ tá a bá ti bá ń bẹ̀, ẹ dákun, ẹ pọ́n ẹ lé. Ẹ gbọ́, Ramadan ń bọ̀ yìí, ẹ má torí ẹ pé ẹ ní gbọ́rọ̀ àwọn àfáà mọ́. Ẹ má torí ẹ pé Ramadan lecture àfáà kan ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń kó get out, ẹ bá àfáà kan gbé. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, gbogbo àwọn àfáà ti dẹni àbùkù. No, ẹ má ṣe bẹ́ẹ̀. Gbogbo àfáà ìṣẹ́ni àbùkù. Ṣé wá rí, ẹ jẹ́ á máa pín báyìí, ẹ jẹ́ á máa yà. Ibi tẹ́ ẹ bá ti bá àfáà tí bá ń sọ ọ̀rọ̀ tí ò bá Kùránì mu, tí ń sọ ọ̀rọ̀ tó lè ba ìlú jẹ́, tí ń sọ ọ̀rọ̀ tó lè ba àwùjọ jẹ́, ẹ má fún lápẹ̀lẹ́ àfáà mọ́. Tí ń sọ ọ̀rọ̀ tó tako Alikurian Kerim, tí ń sọ ọ̀rọ̀ tó tako hadith òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ẹ kì í sáfà, ẹ kàn lábùkù, ẹ wọlé, ẹ yẹpẹrẹ. Ẹ gbọ́ mi yé o. Ibi ẹ bá ti bá ẹni tó pèrè ẹ láàfà, ẹ gbàgbé ìmúra, ẹ gbàgbé dressing, ẹ gbàgbé orúkọ, ẹ gbàgbé gbogbo kàrámọ̀ oríṣiríṣi. No, ibi tẹ́ ẹ bá ti bá ẹni tí ó pera rẹ̀ láàfà tí ń sọ ọ̀rọ̀ tí ò bá tó wà nínú Al-Qur'an mu, ọ̀rọ̀ tí ò bá hadith òjíṣẹ́ náà Muhammad sallallahu, ọ̀rọ̀ tí ò bá ìjọmọlúàbí mu, ọ̀rọ̀ tó lè dá wàhálà alẹ̀ tí kàn ń dà lúrú nítorí àpò rẹ̀, ẹ kàn lábùkù, kì í sáfà. Ṣùgbọ́n bí tẹ́ ẹ bá ti rí àfà, ó múra bí àfà, ìgbà tí ó tún wá lanu sọ̀rọ̀, ó tún wá ń sọ̀rọ̀ bí àfà, ẹ rí bẹ̀rù Ọlọ́run, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Al-Qur'an, kò sọ̀rọ̀ fẹ́ẹ́nú, kò sọ̀rọ̀ ta ni ó mú mi, kò sọ̀rọ̀ tó lè bàlú jẹ́, kò tako ojú ọ̀nà Ọlọ́run. Ẹ dákun, ẹ pọ́n ẹ lé, ẹ pọ́n ẹ lé, ẹ yẹ́ ẹ sí, ẹni Ọlọ́run ni. Ẹ dákun, ẹ pọ́n ẹ lé, ẹ yẹ́ ẹ sí, ẹni Ọlọ́run ni. Ẹ̀yin náà, ẹbẹ́ yìí náà mọ̀ àmọ̀ ìyàtọ̀ láàrin méjèèjì. Èmi àmọ́ náwó gbàgbọ́ ohun tí wulẹ̀ òkun tó. Táfà bá sọ nǹkan kan tó tako ìlànà tí ó wà ní Al-Qur'an, tó tako ìlànà àdìtò òjíṣẹ́ náà wọ́n sàṣàlà tó ń sọ, èmi àmọ́ náwó, máa sì máa béèrè. Oníbéèrè ni mí. Anábì ní ká ẹ jẹ́ kan nínú mẹ́tẹ̀ẹ̀ta o. Tẹ́ ẹ bá jẹ́ onímọ̀ tí ó máa kọ́ yẹn, kẹ́ ẹ jẹ́ olùkọ́ tí onímọ̀ ń kọ́, bí bẹ́ẹ̀ kọ́, kẹ́ ẹ jẹ́ oníbéèrè. Èmi á máa béèrè o, màá máa béèrè, ní sì tún máa béèrè ni. So fún díẹ̀ yìí, tẹ́ bá ti rẹ́ nìkan tó ń sọ tó tako ní tá a jọ mọ̀, torí wọn kúkú kọ Kùránì tuntun, àbí kò sí Kùránì tuntun níta tí ń lò náà ni. Ah, mo bẹ̀ dákun, ok. Kò sí Kùránì tuntun níta tí ń lò náà ni. Àdìtì kankan ò sì sọ̀kalẹ̀ wá mọ́, èyí tó ti wà tẹ́lẹ̀ náà ni, torí òpin ànábì náà ni ànábì wọn sàṣàrà. Fún díẹ̀ yìí, tẹ́ ẹ bá ti rẹ̀ ti ń sọ ń tọ́ ta kò tó tún ló ń gbé tó ń dé tuntun ní tó tún fẹ́ bayé jẹ́, èyí sáfà lọ́ọ́ fún rẹ̀ nǹkan máa ba kọ́mọ́ kó eré igi yóò bìlà ẹ bó lọ́ọ́ fún rẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Now, mo ti clear àtọlọ́pàá, mo ti clear àtàwọn àfa, mo rẹ̀ ti sọ ti obìnrin oríṣiríṣi orí tóbìnrin yẹn, obìnrin tí Ọlọ́run ní kó pàdé ikú rẹ̀ níbẹ̀ yẹn, mo ti sọ. Níta fi mọ̀ pé Ọlọ́run ṣàánú wa ni o. Bọ́kọ̀ bá pààyàn ọkọ̀ ní ògbé o. Ẹni tí ó pa ọmọ ọlọ́mọ, wọ́n làáfàá ni. Èmi ò ní pè láàfàá anyway, wọ́n láàfàá ni, mi ò ní pè láàfàá.
Àwọn àfáà náà ló tún lọ ṣe fìdáò nílé ọmọ tí wọ́n pa. Àwọn tí wọ́n pọ̀ ọmọ wọn ò torí pé wọ́n láàfáà lẹ́ni tó pọ̀ ọmọ àwọn kan wá láwọn fẹ́ ráàfáà mọ́ láyé, pé káwọn àfáà mọ́ wá ṣe fìdáò. Èyí tó túmọ̀ sí pé àfáà gidi ń bẹ. Ntí èsì sáfáà tó ń pèrè láàfáà náà bí irú Abdulrahman yẹn, àwọn náà ń bẹ kọ́lọ́n kó yà wá yà wọ́n. So ọ̀rọ̀ tilé ẹjọ́ náà ó ní mo ti tú fún yín yẹn. Ọ̀rọ̀ Ìbàdàn pé Ìbàdàn ni wọ́n torí sí, ẹni ẹ bá torí fún wọn wá gbé e. Nígbà kí sáà sí pé gbogbo Ìbàdàn ni wọ́n torí fún, ebi èèyàn kan ní ẹ̀ta fún Ìbàdàn. Gbogbo Ìlọrin ò sì sákúrò ńlọrin nígbà tí Abdulrahman pààyàn ńlọrin. Gbogbo Ìbàdàn náà ní sákúrò Ìbàdàn nígbà bá wà mẹ́ta torí fún Ìbàdàn. Àìní jẹ́ kíru wa ọmọ ń tọ̀ nìkan ni ó dùn wá, torí wọn náà lè dá àwọn tí ń náwó lójú agbo tí wọ́n ń kì. Kọ́mọ̀jẹ̀ pé owó rẹ̀ ni ó tún wá lóun fẹ́ fi sponsor Ramadan program lọ́dọ̀ tí a ká lè dànù. Tó ẹjẹ́ àmọ̀ wọn ọ̀tán kò jù bá náà lọ. Ṣùgbọ́n pé wọn ò sí, èmi ò sí náà tí wọ́n pẹ́ Ìlọrin ṣe sọ báwọn oníbàdàn àwọn ń ta o, wọ́n ń ta o, wọ́n ń ta o, wọ́n ń ta o, wàláì wọ́n ń ta, wọ́n ń rà o, wọ́n ń rà o. Ṣé gbogbo Ìlọrin lọ́pa ọmọ ọlọ́mọ ni? Èmi èèyàn kẹlọ táwa torí ẹ̀ka kó gbogbo Ìlọrin kúrò ń bẹ, àbí ká sọ pé gbogbo Ìlọrin lápá yẹn? Rárá, làákàyè ọgbà làákàyè. Kò sílùú tí àwọn ènìyàn ò sí báyìí, aburú yẹn ń tàn káàkiri ni. Èyí tí kálukú bá ti mú lọ́dọ̀ rẹ̀ ní kó máa lé wọn dànù fa, kó máa dí pẹ̀lú wọn, ká má fọwọ́ ẹ̀hẹ̀hẹ̀ mú wọn, ká jẹ́ wọn mọ̀ pé àfẹ́ mọ́ láwùjọ wa, àfẹ́ wàhálà bìyẹn mọ́ láwùjọ wa. Khalas, kẹ́lẹ́ yọ ọmọ dìjà lú o, kẹ́ni kó dẹ̀ má trivialize ẹ̀ bóun fi ṣeré, kẹ́ni kó dẹ̀ má ṣe torí owó kó fi máa wówó, kẹ́ni kó dẹ̀ má fi wá popularity pé kí wọ́n balance, kí wọ́n má lè sọ kínní. Anyway, àwọn tó ń wò wá ọgọ̀ náà, àwa náà ò gbọ́n o, ṣùgbọ́n àwọn tó ń wò wá náà gọ̀. Wọ́n kó ṣàánú wa. Ẹ̀yin tẹ́ fún wa ní report, I'm still expecting some other reports from Kwara State, from Ìlọrin. Mi ò lè lọ, mi ò lè débẹ̀, mi ò tí ì débẹ̀. The reason dẹ̀ ni pé I don't even know where to go when I get there. And I used to tell you, case ti di general case, gbogbo aládẹ̀jọ́ ṣe, ṣùgbọ́n àwọn eré àtàmọ̀ kíyèsí la máa sọ fúnra wa. It is not necessary I go to Ìlọrin. We are all on this matter, but if it is necessary, if I need to go there, I will have to go. But as it is now, mi ò rí pọ́lọ́pàá dọwọ́ rú o, mi ò dẹ̀ rí pé ilé ẹjọ́ dọwọ́ rú. We are waiting for the advice from the DPP Kwara State. DPP Kwara State, ibẹ̀ ló ti kan ìjọba ìpínlẹ̀ Kwara. So tán bá ti fún wa ní DPP, ẹjọ́ ẹjẹ́ á gbọ́. High court tó bá lọ, ẹjẹ́ á gbọ́, because this matter is not a magistrate court matter, it is high court matter, and we are all interested on this matter. May God bless you as you listen to me tonight. I don't know how to say it. I don't know what to say. My heart is broken. My heart is bleeding when the information reached me that one Alfa butcher a lady. I keep asking myself, why? For what? Money? Why? Money. This life, ephemeral, mirage. It's uncalled for. It's uncalled for. Where do you throw your heart? Where do you throw your conscience? Somebody, you slept with her and you killed her, even if you do not slept with her. And then he said the lady had asthma and she died. And the next thing for you to do is to pieces her. If truly she had asthma, is an asthmatic patient, even if she died like that, you rush to police. Let them lock you up. They will do postmortem. When the result is out, you'll be exonerated. Are you okay? Do you know what you are saying? Do you know what you are telling us? You butcher someone. You have that cutlass before. You have the template, the place to do that. And the body is not completed. Where did you get the conscience? I mean, where did you get the heart to do that? And you are telling me it's the first time? How do you want me to believe that? When people like you have told me a lot of lies before I find out my truth. My dear brothers and sisters, whatever we are doing, whatever we are planning to do, let's charge that thing, that conscience. And second thought is very, very important in whatever we hope to do. Second thought. Second thought. What if I plan it this way and if it doesn't work this way, what will happen? And funny enough, funny enough, very, very funny enough, These people that are using woman parts, they don't make it. They don't get it. They will never be rich. They don't get it. They will never be rich. So, I thank God for my life. If your conscience is clean, that you have never hurt anyone to get to where you are, congratulations. You belong to my class. Life. Life. Abiola kú, kò mú nǹkan kan lọ. Life. Ilé ayé tó jẹ́ pé wàá débẹ̀. Ìgbà tó débẹ̀ ló mọ̀ tó fi ń kánjú. I lost my dad on my matriculation day. I went back to school. Nobody to pay my school fees. I was forced to have, I mean, to have a girlfriend that time because I was looking for somebody to pay my tuition fee. That happened to be my first girlfriend ever. She paid my tuition fee. I was teaching her. We couldn't sleep together. I respected her like my small God because she was able to pay my school fees and get me some handout. So what advance do you want to make to such a person that is helping your life? When my mates left school that time to come home to collect money, I will go to farm to work as a laborer to get some money. The people that are paying me that time when I work for them, they are still alive. All my mates that we were together that time, they are still alive. I could remember the day I was seriously beaten at Eruwa Garage because I want to do photojournalism for somebody that paid me stipend to do that thing for her. It was an assignment. I've done my own. I want to do that one for that lady because I collected money from her. I was seriously beaten to the extent that I lost one of my teeth that day. Today, I am not a millionaire. I don't have money in my account. But I trust God in my life. Whatever I want to do, I will do it. My own Afa told me that Oriyomi, you will not own ní lówó, ṣùgbọ́n gbogbo tó bá fowó ṣe láyé, wàá máa ṣe pẹ̀lú rọrùn. Kí lẹ̀ ń lé? À ń pààyàn, à ń ba ayé èèyàn jẹ́. Àwọn olóṣèlú kan náà tó ń para wọn lọ́sùn yẹn. Sẹ́ǹsì ìdánú ẹ̀, ọdún 3 náà lẹ́lò. Ẹ bá para yín tẹ́ fi débẹ̀, ẹ kú lọ́dún 3. Ẹni tó ti pa alága tán lọ sílé nìyẹn. Ṣé yóò máa jẹ́ alága nù sáré? Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú yẹn ó gbàgbé ẹ̀sìn wọn ní rántí ẹ̀ mọ́. Ilé ẹlòmíì ló kù tí wọ́n máa lọ. Bí wọ́n ṣe máa lọ ilé ẹlòmíì tí wọ́n kú lọ́dọ̀ tiẹ̀ náà nìyẹn. Wọ́n rántí bàtà tí máa ń bẹ lẹ́nu ọ̀nà ilé wa. Wọ́n rántí iye bàtà tí máa ń bẹ lẹ́nu ọ̀nà ilé wa. Wọ́n rántí iye tó wà ń bẹ̀. Ká àwọn èèyàn tiẹ̀ try pẹ̀lú wa. Wọ́n dúró tì wá fóṣù 3. Wọ́n nítorí pé ẹni ńlá ni. Lẹ́yìn oṣù 3 ńkọ́? Tọ́lọ́run ò bá ṣàánú Oríyọmí Hamzat lónìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbàgbé Kúnlé Hamzat. Wọ́n ti gbàgbé Kúnlé Hamzat. Ìwọ tó wá ń lu ọmọ ọlọ́mọ, o sì fẹ́ kọ́ ọmọ gbẹ̀yìn tiẹ̀, bó lọ́mọ ṣe gbẹ̀yìn rẹ̀? Olóòjò ń képe. Kò tí ì ṣetán tí ọ̀sẹ̀ ni, ó ṣí sórí ọmọ rẹ ni. Kí wá ní ayé tó wá tó lépa, tó ti ba ọ̀la rẹ jẹ́ látòní lọ torí pé o fẹ́ jẹ́ nǹkan. Àwa ń sáré, àwa ń lé gbogbo ẹ̀. Gbogbo tẹ́yìn mọ̀ ń pààyàn sí làwa máa ń ṣe pẹ̀lú rọrùn yìí. Ogun tẹ́ mọ̀ báyé jẹ́ sí làwa máa ń ṣe pẹ̀lú rọrùn yìí. Ọlọ́run ṣàánú wa. Àwa dúpẹ́ o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ á para wa mọ́. Tó bá àṣírí orí burúkú tó ní, tó jẹ́ pé àfi kó lu ẹ̀jẹ̀ èèyàn, àfi kó lu pàtì èèyàn, lọ́ọ́ jù nù. Àṣírí burúkú nù, àṣírí èṣù ni, kì í ṣe tọlọ́run. Èèyàn mélòó làwọn aṣáájú wa tá láǹtẹ̀lé pa kí wọ́n tó jẹyàn? Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ẹ ṣé, mo dúpẹ́ o.